Bèbí ẹsẹ̀. Àwọn ọmọ tí mo alákọ̀ọ́rí Ẹ nà alákọ̀ọ́rí yẹn.
Ṣé lóòótọ́? Alákọ̀ọ́rí ni mí.
Ẹ gan.
Èmi gangan.
Ó mọ̀ ni.
Èmi.
Let's just go there and sit down, jọ̀ọ́.
Me plenty. Èmi plenty people like.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ mọ bó ṣe pọ̀. You don't know how it's going. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí lẹ wá ṣe ń bàdàn báyìí?
Ah, wá chill náà ni.
Kí ẹ lọ chill.
Came to chill.
Ní Ìbàdàn.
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 Lálálẹ́ Friday o. Táwa ò bá sunlé o.
Sùlẹ̀ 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 sùlẹ̀.
Ìbàdàn láti chill o. All right now, let's go.
All right, Terry, we're coming to give you the gist from you know him, Taiwo Ibikunle.
Ṣé mo sọ pé tí ọba ti gba pásítọ̀, ọwọ́ kan ní pásítọ̀ ó kù ní àbó ti kú ara mi?
Àwọn ọmọ bẹ́ẹ̀ ìgbára pa ẹ̀ríkà ìpàwọ̀. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.